Ìyá mi, àpẹẹrẹ tí yèyé mi fi sílẹ̀ kò lè parun o. Bí ìyá mi ò bá sílé ayé mọ́, ìwà láyé ìyá mi kò lè parẹ́ nílé ayé mi o. Grace abiyamọ tòótọ́. Olúmúyìwá o. Ìyá mi o. Àwọn ọmọ olóríire pátápátá tó bí ń ṣẹlẹ̀dẹ̀ lẹ́yìn rẹ̀, à ń ṣẹlẹ̀dẹ̀ o. Ó ti pọ́gbọ̀n ọdún o. Ó ti pọ́gbọ̀n ọdún. Tàbí àmọ́ tòótọ́ o, tó ti jáde nílé ayé. Abiyamọ tòótọ́ o. Aláàánú ẹ̀dá ni èyí mi o. Abiyamọ tòótọ́ ni màmá mi o. Ipa rere, ọ̀nà rere tó fi sílẹ̀ kò parun. Gbogbo ọmọ rẹ̀ wọ́n ń ṣe bẹ̀bẹ̀ nílé ayé o, wọ́n ń ṣe rere, wọ́n ń ṣe lédè lẹ́yìn, wọ́n ń ṣe lédè lẹ́yìn, wọ́n ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Aya Alhaji Síkírù Adémọ́lá. Aya Alhaji Síkírù Adémọ́lá ooo. Abiyamọ tòótọ́ o, máa gbọ́rùn kó mọ̀ pọ̀n re. Èmi àmọ́ kì í ọ̀rẹ́lẹ̀ o. Èmi àmọ́ kì í ọ̀rẹ́lẹ̀. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ o. Ọmọ olówó odù, olówó odù, olówó odù rú ọmọ ajífẹ́ pèsè o. Òun kì í rárá o. Òun kì í rárá o. Bẹ́ẹ̀ ni wọn kì í ṣèkà o. Àwí mẹ́nu kúrò ń tòwó. Àwí mẹ́nu kúrò ní tòwó. Abiyamọ tòótọ́ o. Ọmọ amọ́lẹ́sẹ̀ bí àlárí, àlárí mọ́lẹ́sẹ̀ tí wọlé ọba nílé àárọ̀. Ọmọ ajífọ́ ọjọ́ gbogbo dára bí ègbìn. Ọmọ ajíbọ̀sìn ọmọ ọba. Ọmọ lábẹ́rìn ìjọ, ọmọ òtò ń pòrò. Ọmọ àfọwọ́gboyè àtẹ́wọ́. Àtẹ́wọ́ mẹ́wẹ̀ẹ̀wá o lẹ fi ń gboyè lówù.
Máa sùn.